Balẹ̀ bàgẹ́. Àgbèdè àjò àjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ní Splash FM ti eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wọ́n ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni. Òní lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́, ọjọ́ 11 nínú oṣù kéní 2022, 11/1/2022, òun ni déètì èní, Tísídẹ̀ẹ́ ní. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti rókò góńkàn ní ojúlówó ọmọlúwàbí, àwa ò lo méjì tá a fi ṣe ju pé ká fi ka ìròyìn tì fún tẹ̀dọ́lọ̀ níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa ti etí gbọ́ ti yín, táwọn wa máa gbọ̀n ọ́ yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ní. Àwa tún ti wá kó àwọn ọ̀rọ̀ ìdéní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn ọkọ̀ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ rékété lójú òpó Facebook wa òun lóko. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì, Quality the Radio Khalifa, òun ló kọ tèmi. Thank you.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbi ìyówù tá a fẹ́ ìkànnì ọmọlúwàbí bá ń fẹ́ dé Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Lónìí ọjọ́ Ìṣẹ́gun, a ó ṣẹ́gun ọ̀tá alẹ́, a ó ṣẹ́gun ọ̀tá òde o.
Àmín.
Ìmọ̀ràn tá ò ní í ṣe lórí wa láṣẹ Lẹ́dùnmarè.
Àmín.
Bá a ṣe ń jáde lọ lónìí, a ò ní pàdé nǹkan tí yóò jẹ́ wa láṣẹ Lẹ́dùnmarè.
Àmín.
Lẹ́kan Adéríbigbé lórúkọ tèmi, Lẹ́kan Lòkóso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbẹ̀ dímọ́kọ.
Àmín. Àjẹ́ pé láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ́hùn, ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní wà fún yín láti máa wò wá rékété o. Kìkìdá kẹ́yìn ó kọ̀tọ̀ ṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality tòun ti lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Quality lápá abẹ̀ yẹn tòun ti lòkóso, àǹfààní wà fún yín láti fi èròǹgbà yín sọwọ́ níbi abẹ́ comment o. Àǹfààní tún wà fún yín láti máa ṣíà fídíò yẹn lógúnlógún, ẹ lè máa ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Tòdí bẹ́ẹ̀ bá ṣe ń ṣíà rẹ̀ lápá abẹ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dédó lákòótá wàyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, láì fọ̀tápè láìsí fi òlòlò fọ̀hún, ìròyìn àkọ́kọ́ nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ni ìròyìn mi àkọ́kọ́ tún ti jáde wá? Ẹjẹ́ ń tilé ko. Wọ́n ní gómìnà Dàpọ̀ Abíọ́dún, eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ó buwọ́ lu àbádòfin eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ jíjẹ ọba nílẹ̀ ìpínlẹ̀ Ògùn ti wá ń bí tòun ti mí máa sin òkú àwọn lọ́balọ́ba eléyìí tó bá rí wàlẹ̀ àṣà. Kí ni òfin ọ̀hún, kí ló sọ eléyìí tó ti wá dòfin báyìí ní ìpínlẹ̀ Ògùn? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, gbogbo àwọn ìwé ìròyìn lójoojúmọ́ ẹlẹ́wà ni wọ́n kà ń kó ìròyìn yìí, léyìí tó kà wípé aṣíwájú lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ní mo ti sọ fún Buhari o wípé wọ́n díje dupò ààrẹ lọ́dún 2023, ó dẹ̀ ti wù mí ti pẹ́ tó ti wà lọ́kàn mi wípé wọ́n díje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí.
Látàrí bí ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, IPOB, lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe fòté lé ìgbé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kó ẹran màálùú wo àwọn ìpínlẹ̀ tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Wọ́n ti wá sí àwọn èèyàn lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbẹ́rẹ́ ìpàgọ́ o. Wọ́n ní ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa sin ẹran, ẹ máa sin ẹja tòun ti àwọn ohun yòówù tó ṣe é jẹ tẹ́ fi dípò màálùú eléyìí ta ní kẹ́ ẹ má jẹ mọ́. Ẹ má gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lóòrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, ìdíre ò tá a fi fòfin de kíkó ẹran jẹ láwọn ìpínlẹ̀ lẹ́kùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹgbẹ́ IPOB wọ́n ṣàlàyé lẹ́kún, ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Vanguard.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú. Gómìnà ìpínlẹ̀ Kaduna ó fòté lé lánàá òde yìí, ó ní yálà eléyìí tí ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ fi máa lọ ilé ẹ̀kọ́ fún ọjọ́ 5 lọ́kùn tá a wáyé, ọjọ́ 4 péré òun lẹ́ẹ̀ fi máa láǹfààní láti lọ ilé ẹ̀kọ́ yín o. Torí kí ni Nasiru El-Rufai fi pàṣẹ yìí? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, ikọ̀ ológun wọn gbégi dínà ìkọlù tí wọ́n sì ṣekú pa àwọn agbésùmọ̀mí márùn-ún ní ìpínlẹ̀ Kaduna. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Àjọ ìjọba àpapọ̀ eléyìí tó ń gbógun ti gbígbé àti lílo oògùn olóró lẹ̀ Nàìjíríà ló ń sọ̀rọ̀ lápá bí wọ́n ní ipa takuntakun eléyìí tí ò ṣe fọwọ́ ránṣẹ́ yìí ní àwọn máa kó ní ọdún 2021 eléyìí tá a lò tán.
Lójú òpó ìwé ìròyìn Platform Time, quality o. Ṣọmọ ẹ ti ń jẹ́ mọ́fà.
Èwo ní Ìsùnmọ̀hílànù.
Mọ́fà. EFCC ti gbé o.
Lẹ́ẹ̀kẹ́lò.
Ẹlẹ́ẹ̀kejì.
Oh my God.
Ẹ máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Platform Time.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Platform Time tó jáde fún tòní mú bákan náà. Wọ́n ní iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní tẹ́yìn agbésùmọ̀mí balẹ̀ ní gbọ́, àwa ọmọ ológun náà, àwa náà ò ní gbà fún yín lẹ̀ Nàìjíríà. Àníṣe ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣoṣoro nú ẹ̀ fún iléeṣẹ́ ọmọ ológun àti ẹ̀yìn alákatakítí ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ó sọ̀rọ̀ jáde lówùúrọ̀ ni o.
Kí ló wí?
Ó ní gbogbo àwọn èèyàn tí gómìnà Nyesom Wike kéde pé wọ́n àwọn ò tí ì rí àkọsílẹ̀ wọn gbà lọ́wọ́ gómìnà o. Gómìnà kọ́ kéde wọn ni o. Ojú òpó ìwé ìròyìn Daily Post lẹ́ ó ti gbọ́.
Látàrí bí ọ̀kan lára àwọn ọmọ ológun nílùú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ṣe aráàlú kan tó ṣe é báṣubàṣu, wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tòun ti àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti tẹ ọmọ ológun ọ̀hún o. Ó ti ń wò pẹ́ẹ́pẹ́ẹ́ bí ọmọ iléèwé tó wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ báyìí lákàtà àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò.
Ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí níléeṣẹ́ tó rí sọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ó lo orúkọ ọmọ rẹ̀ láti fi ṣí àpò òṣùwọ̀n tó sì fi jí owó kan eléyìí tó lé ní 9,000 dọ́là gbé lákàtà ìjọba àpapọ̀. Àjọ EFCC wọ́n ṣe àlàyé ọ̀rọ̀, ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Platform Times.
Látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe wọlé sí yàrá àkàwé padà lánàá, ìjọba ìpínlẹ̀ yìí ló ti ń fọwọ́ mú ẹ̀ wá gbáyà. Ó ní ètò ààbò tó gbópọn ó wà fún ẹ̀mí àti dúkìá àwọn olùkọ́ tòun ti àwọn akẹ́kọ̀ọ́ ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn.
Nínú ìwé ìròyìn The Nation bákan náà, àwọn ilé ẹ̀kọ́ ìjọba yóò wọlé padà ní ìpínlẹ̀ Niger lónìí pẹ̀lú bí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ni ní ìpínlẹ̀ Niger wọ́n sọ fáwọn ọmọ ẹgbẹ́ ẹ gbọ́dọ̀ padà sẹ́nu iṣẹ́ o.
Kí ló dé?
Tí ìjọba ìpínlẹ̀ Niger ni wọ́n sọ yẹn. Ẹ ó máa gbọ́ ìdí tí ẹgbẹ́ NUT mú ò ṣe ní padà sẹ́nu iṣẹ́ wọn lónìí ní ìpínlẹ̀ Niger.
Látàrí bí ìjọba àpapọ̀ léde Nàìjíríà ṣe gbé ìgbésẹ̀ alágbára wípé àwa ti ṣetán láti mú owó tó tó náírà 10 náírà, ₦10, láti fi kún owó nǹkan mímu ẹlẹ́rìndòdò eléyìí tí ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà tẹ̀ ń mu. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS wọ́n tu tọ́kì, wọ́n fojú gbà á, wọ́n ní láyé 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 kò jọ́, ìjọba ẹ̀ gbọ́dọ̀ dárú ẹ̀ wò tẹ́ ẹ bẹ́ẹ̀ fi ₦10 kún owó soft drink eléyìí tí àwa múlẹ̀ Nàìjíríà. Nǹkan wà yẹn o, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn lóòrọ̀ òní.
Mẹ́ẹ̀ bá wojú aago, ẹ rí i pé aago 7 kọjá ìṣẹ́jú 10 ti fún tẹ̀rẹ̀ ròyìn ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Ẹ má gbàgbé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM1067.
À ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá ti láì péèjì rékété ńlẹ́ máa wo quality àti lẹ́kan lòkóso bá a ti ń karòyìn sí létí. Àfẹ́dọ́kẹ́ lọ́nà kalọ́ polówó ọjà, bá a bá padà dé inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lábalẹ̀ sí dámì gbọ́wọ́ fújà lórí káńsù kalọ́ polówó ọjà.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Makọ́lé mara lẹ̀.
Ọdún tuntun dé pẹ̀lú àǹfààní ọ̀tun lórí àwọn nǹkan ọ̀tun. Iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited lórí àwọn ilẹ̀ wọn. Ìdá 50 lẹ́sẹ̀kẹsẹ̀ tí kò lábùlà. Ilẹ̀ Randa High Level, Ìkìrìkú Ìdán, Ọ̀yẹ́dàm Pressure Estate lórí 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn o. Tẹ́sí máa gba document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, iron, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ oko alábàtà, òṣèlè àti kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Ẹ bára plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, odidi lẹ́gbà sí i. 39 NTA Road, Àgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ọdún tuntun dé pẹ̀lú ohun ọ̀tun. Ó yá, ẹ jẹ́ káwa náà gbárùkù mọ́ káfí nǹkan ọ̀tun bẹ̀rẹ̀ ọdún tuntun. Ogúnjọ́ oṣù kìíní ọdún tá a wà yìí gan làǹfààní yóò pin.
Ẹni tó ṣe é fọkàn tán ló yẹ àgbẹ́kẹ̀lé, òun gan ló yẹ abádòwò pọ̀ tó bá jẹ́ ti iná tó ń lo agbára oòrùn. Ẹ mọ̀ wá jìnnà mọ́, Power from the Other Side ń bẹ́ ń kalẹ̀ láti mú ojúlówó jáde o. Solar àti inverter installation tí yóò mú kí iná dúró wá ń bí kọ̀ǹkéré fún àwọn ilé iṣẹ́ ní owó tí ò ṣẹ́ nílé egun ẹ̀. Power from the Other Side ń ta solar gadgets, batteries, panels, inverters, charge controller, solar iron, solar bulbs, mounting accessories, solar street light, solar floodlights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iye tí wọ́n ń tà á gan-an ní ìlú Èkó. Àyè ń bẹ́ńlẹ̀ láti kó àwọn tí wọ́n fẹ́ mọ̀ nípa gbígbé solar sílé tàbí sí ọ́fíìsì ní owó kékeré tí yóò máa fún àwọn gan-an lóúnjẹ títí dọjọ́ alẹ́ wọn. Power from the Other Side ń bẹ ní Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ ní ìsàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta solar tó ṣe é fọkàn tán.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Àlọ́ o. Àlọ́. Bí èèyàn bá fẹ́ ralẹ̀ tí kò fẹ́ kó sọ́wọ́ oníjìbìtì, kí làwọn nǹkan tó yẹ kíru ẹni bẹ́ẹ̀ ó mọ̀? Ta ni mọ̀ o? Ó yá, Tádé, sọ fún wa.
Iléeṣẹ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ olóòótọ́, tí kì í parọ́, tí àwọn aráàlú fọkàn tán.
Iléeṣẹ́ IAS gbóúnjẹ fẹ́gbẹ́, kódà ó gbà ó bọ̀. OGJ lẹ́ ń gbọ́ tẹ́lẹ̀. Eléyìí OGJ Plus ni. Ó ga jùjùjù. Torí ilẹ̀ yìíkéyìí tẹ́ ẹ bára lọ́wọ́ yìí nílé iṣẹ́ IAS, ìdá 3 péré lẹ máa san nínú owó ilẹ̀ yìíkéyìí tó wù yìí tẹ́ ẹ fẹ́ rà. Ọ̀fẹ́ lẹ máa gba ilẹ̀ yìí ṣóde ní. Ẹ tún máa mú èyí tó bá wù yín lọ́fẹ̀ẹ́ nínú 100 búlọ́ọ̀kù 7 tàbí báàgì sìmẹ́ǹtì 10. Kò tán síbẹ̀ o. Yàtọ̀ síye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí ní ìbámu pẹ̀lú owó ilẹ̀ tẹ́ ẹ san. Ẹ tún máa gba tíkẹ́ẹ̀tì kan lọ́fẹ̀ẹ́ sí i. Lẹ́ẹ̀fì fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún yìí. OGJ Plus ní lóòótọ́. Ó ga jùjùjù. Pé 09033773189. January 15 ọdún yìí kan láǹfààní yìí mọ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá kẹ́ lọ sójú òpó Facebook, kẹ́ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality rekete, òun lẹ́ẹ̀ máa wo Lẹ́kan Lòkóso ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Quality tòun ti Lẹ́kan, àǹfààní wà fún yín láti máa share fídíò yẹn. Ẹ share rẹ̀ lógúnlógún, ẹ máa share rẹ̀ lọ́gbọ̀lọ́gbọ̀, torí bẹ́ẹ̀ bá ṣe ń share rẹ̀ yẹn làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wà yìí. Àǹfààní tún wà fún yín láti fi èròǹgbà yín sọwọ́ níbi abẹ́ comment tá a kò bá tó àwọn láǹfààní láti kà á sí yín létí. Ó yá, Láì fọ̀tápè, láì sì fi òlòlò fọ́hùn, torí pé òun tó bá ti yẹ́kan kì í tó pẹ́ mọ́. Òun ló dífá fún làǹtẹ̀tẹ̀ tó ń kàgbọ́ ọmọ lọ́jà ìgbéyàwó. Nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni ìròyìn àkọ́kọ́ ilé tí èmi ó kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápá ọ̀dọ̀ tèmi bí tí sì máa hun pa tiẹ̀, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Trust, níbi tí wọ́n ti ṣe lọ́làyé pé pín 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 ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú à ń fi ní jọba tòun tí à ń sìnkú ọba ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn, ó mà pín lánàá òde yìí látàrí bí gómìnà Dàpọ̀ Abíọ́dún bó ṣe buwọ́lu àbádòfin eléyìí tó ní í ṣe ìfinijoyè, ìfinijẹ ọba ní ìpínlẹ̀ Ògùn àti ṣíṣe òkú ọba. Ọ̀nà wo kí ló wà nínú àbádòfin ọ̀hún eléyìí tó dòfin lánàá òde yìí, níwọ̀nba ìgbà tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti bọwọ́ lù ú, tí wọ́n sì ti ṣàgbéyẹ̀wò ẹ̀ ní fínífíní? Wọ́n ní àbádòfin ọ̀hún, òun ni alága ìgbìmọ̀lé eléyìí tó ń rí sọ̀rọ̀ àwọn alága ìjọba ìbílẹ̀ tòun tí oyè jíjẹ ní ìpínlẹ̀ yìí, Akeem Balógun, òun ló ṣàgbékalẹ̀ níbi tí wọ́n ti ṣàgbéyẹ̀wò ẹ̀ níbẹ̀rẹ̀ ọdún tó kọjá, ìyẹn ọdún tó kọjá lọ yìí, níbi tí wọ́n ti ṣe lálàyé pé ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2020, òun gan òun ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣàgbéyẹ̀wò ẹ̀ tí wọ́n sì buwọ́ lù ú wípé kíní yìí ti tó láti di òfin. Wọ́n ní láti ìgbà náà òun ni wọ́n ti fi sọwọ́ sí gómìnà eléyìí ti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, òun ni ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún lòun náà buwọ́ lu àbádòfin ọ̀hún eléyìí tó sì dòfin gan nísọ̀ọ́sán. Kí ló wá wà nínú àbádòfin náà? Níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé o. Wọ́n ní láti àkókò yìí lọ, níwọ̀nba ìgbà tí ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún eléyìí ti ṣe ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn tó ti buwọ́ lu àbádòfin ọ̀hún, ààyè ó wà fún èyíkéyìí ọba eléyìí tó bá ti rèwàlẹ̀ àṣà ní ìpínlẹ̀ Ògùn lákòótá wàyé láti sin òkú ẹ̀ nílànà ẹ̀sìn eléyìí tí irúfẹ́ ọba ọ̀hún tó bá nígbàgbọ́ nù ẹ̀. Tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì òun ni ọba ọ̀hún tó bá rèwàlẹ̀ àṣà nílànà Kìrìsìtẹ́nì, ìyẹn ìlànà ọmọlẹ́yìn Kristi, òun ni wọ́n sin òkú rẹ̀ o. Wọ́n ní tó bá jẹ́ mùsùlùmí ni òun lọ́ba òun, níwọ̀n bàgbà tó bá ti rèwàlẹ̀ àṣà nílànà mùsùlùmí, òun ni wọ́n sin òkú ẹ̀. Kì í ṣe pé dandan dandan wọ́n gbọ́dọ̀ sin òkú ẹ̀ nílànà ti ìbílẹ̀. Àbá òun mà tún kà á sọ́wọ́ wájú. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, èyíkéyìí ọba tó bá rèwàlẹ̀ àṣà, nígbà tí wọ́n bá fẹ́ yan ọba míì ní ìpínlẹ̀ Ògùn, àǹfààní ó wà fún ìjọba tó ń bẹ lóde ní ìpínlẹ̀ yìí láti bójú lámèétọ́ wò ó, ta ló tọ́ láti bọ́ sí ipò eléyìí tó rèwàlẹ̀ àṣà yìí, ta ló yẹ láti gba ipò lọ́wọ́ ẹni tó rèwàlẹ̀ àṣà yìí láti yàn án pò gẹ́gẹ́ bí orí adé ní èyíkéyìí ilẹ̀ eléyìí tí ọba àwọn tó bá ti rèwàlẹ̀ àṣà ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn. Àbá ọ̀hún, níwọ̀nba ìgbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó ti wá buwọ́ lò ó, wọn ló ti wá dá họ̀hùhọ̀hù lẹ̀ láàrin àwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ o, níbi tí wọ́n ti ń ṣe lọ́làjì pé ìjọba ẹ ti ń gbìyànjú láti gbá àṣà àti ìṣe wa dà kọ́ lọ síbi tẹ́nikẹ́ni ò mọ̀ rèé. Wọ́n ní ọwọ́ ẹ̀yìn òun lẹ ti ń ti àṣà àti ìṣe ilẹ̀ káàrọ̀ òjíire lẹ ti ń tì í lọ yìí, níwọ̀nba ìgbà tó ti jẹ́ pé ìjọba ní ò máa lọ́wọ́ sí ìyẹn ọba sípò, ìjọba náà ní ó tún máa fààyè gba èyíkéyìí ọba tó bá fẹ́ rè wàlẹ̀ àṣà. Àṣà àtìṣe wa ń kọ́, níbo nìyún òun wà? Àṣà àtìṣe ilẹ̀ káàrọ̀ òjíire ń kọ́, níbo nìyún òun rè? Wọ́n ní pẹ̀lú àṣà tòun ti àbádòfin eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n buwọ́lù tó sì ti di òfin yìí, inú àwọn ẹlẹ́sìn àbáláyé inú wọn ò dùn wípé àṣà àtìṣe Yorùbá ó ti ń rebi ìgbàgbére o. Èyí fẹ́ kàròyìn yẹn síwájú, Daily Trust ló fi ròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, aṣíwájú lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́ni tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, Bọ́lá Ahmed Tinubu, òun náà ló ti sọ fún ààrẹ Muhammadu Buhari pé òun yóò díje dupò ààrẹ lọ́dún 2023 o. Tinubu ń lọ sọdún mọ́ pé òun yóò jà fitafita láti gba tíkẹ́ẹ̀tì àti díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Tinubu, eléyìí tó jẹ́ aṣọ lápapọ̀ ẹgbẹ́ òṣèlú APC, òun ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Buhari lánàá lè ṣí ààrẹ ní ìlú Àbújá. Ó sọ fún àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé náà wípé òun yóò díje dupò ààrẹ lọ́dún 2023. Tó bá jẹ́ nǹkan táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ mọ̀ nìyẹn. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó ọ̀hún òun ni ó kọ̀ láti dáhùn béèrè bóyá yóò figagbága pẹ̀lú igbákejì ààrẹ, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Ohun tó sọ ni pé Ọ̀ṣínbàjò aṣíwájú náà lòun náà ò nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, yàtọ̀ sí pé ó jẹ́ igbákejì ààrẹ, òun náà tuntun sọ fún un pé òun fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ pé wọn ò tí ì ṣe ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti lè yan àwọn adarí tuntun. Wọ́n sọ mímọ̀ pé gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún, ó ní ààrẹ Buhari kò sọ fóun o láti dáwọ́ dúró nítorí pé àníyàn tóun ti ní lọ́kàn láti ọjọ́ tó ti pẹ́ ni pé òun yóò díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo ti ròyìn náà kà.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní mú, níbi tí ikọ̀ ilé tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, IPOB, tí wọ́n tún ti fòté lé lánàá. Wọ́n ní látàrí àṣẹ kan eléyìí tí àwọn pa ìpè bẹ̀rẹ̀ láti oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀, April 2022, èyíkéyìí darandaran kan ò ní láǹfààní láti gbé màálù wá sí apá àríwá tòun ti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o.
Wọ́n ní fún ìdí èyí ńkọ́, àwọn ti bẹ̀rẹ̀ sí ní ké sí àwọn ẹ̀yà Ìgbò eléyìí tó ń bẹ ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, South East of Nigeria, wípé látàrí àṣẹ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa bí wọ́n ṣe ń sin ẹja, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ bí wọ́n ṣe ń sin ẹran, àwọn ẹran lé, wípé fún ìdí èyí ńkọ́, tẹ́ ẹ bá ti mọ tì fún tẹ̀dọ̀ nípa bí wọ́n ṣe ń sin ẹja ní ẹ̀yà Ìgbò, kò ní ṣàǹfààní fún ẹnikẹ́ni láti máa jẹ màálùú mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣe ìrántí, ṣe ìgbàgbé, àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí ìgbé síwájú àkókò ilé ìta ń kàròyìn sí yín létí yìí, òun ni ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, òun ló bínú tán látàrí àtẹ̀jáde alágbára kan tí wọ́n fi ta látọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé fún ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, Emma Powerful. Níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé o. Wọ́n ní látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀, bí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS bí wọ́n ṣe fárígá ike Nnamdi Kanu, àwọn ò ṣetán láti fi ilẹ̀. Wọ́n ní wẹ́ẹ́dọ̀ ẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, bẹ́ẹ̀ bá fi Nnamdi Kanu lẹ̀, kò sí wàhálà, ẹ̀yin náà wá mú gbogbo àwọn màálù yín pátápátá, ẹ kú kúrò nílẹ̀ ẹ̀yà Ìgbò, ẹ fọwọ́ mú lápá àríwá. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, gbogbo ohun yòówù eléyìí tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀yà àríwá tó ń wo apá àwọn ilẹ̀ ẹ̀yà Ìgbò, ẹ fọwọ́ mú lápá àríwá. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, ẹni yòówù tó bá ní lọ́kàn láti díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023, tí irúfẹ́ níbẹ̀ tó wá wá láti àríwá orílẹ̀‐èdè Nàìjíríà yín látọ̀dọ̀ ẹ̀yà Haúsá, ẹ má gbìyànjú láti wá sọ́dọ̀ ẹ̀yà Ìgbò bẹ́ẹ̀ fẹ́ wá polongo kó ń ta fẹ́ ṣe ẹ̀ sádọ̀dọ̀ yín mọ́. Wọ́n ní kí ni àṣẹ yìí, kí ló jáde sí? Òun ní ikọ̀ eléyìí tó ń rí sí ìpèsè oúnjẹ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà bá ní kò sí wàhálà, ẹ̀yà Ìgbò, ẹ̀yin náà fọwọ́ múlẹ̀ yín, àwa náà ṣetán láti kó màálù wá mọ́. Àwọn oúnjẹ lọ́lọ́kan òjọ̀kan, àwọn ata, ẹ̀wà eléyìí tí àwa náà ń kó wá láti apá àríwá lọ sí ẹ̀yà Ìgbò, àwa náà kó wá mọ́. Wọ́n ní látàrí ọ̀rọ̀ eléyìí tí ẹgbẹ́ tó ń pèsè oúnjẹ tó sì ń ta oúnjẹ látọ̀dẹ̀ ẹ̀yà Haúsá tí wọ́n sọ yìí, òun làwọn ẹ̀yà Ìgbò náà wá ní kò sí wàhálà, bá a ṣe gbọ́n lé ọkọ náà lágbọ́n lé àlè, tẹ́ ẹ̀ bá kó màálù wá sọ́dọ̀ wa mọ́, àá mọ̀ jẹja, tẹ́ ẹ̀ bá kó màálù wá mọ́, àá mọ̀ jẹran bílẹ̀. Vanguard fìròyìn lélẹ̀, ìròyìn ẹ̀kọ́ ẹgbà àmúlòrọ̀ òní.
Ní ìbámu àti ìtẹ̀síwájú nípa ìròyìn tó ṣe ẹ̀ka tán yìí nínú ìwé ìròyìn Vanguard bákan náà, ẹgbẹ́ IPOB tí wọ́n ti fòfin dè, òun náà ni wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ o lórí bí wọ́n ṣe fòfin de jíjẹ màálù láwọn ìpínlẹ̀ tí ń bẹ lẹ́kùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ọ̀ bá gbà pé ẹgbẹ́ IPOB tí wọ́n fòfin dè lọ́jọ́ Ajé tí ń ṣe dédé ọjọ́ 3 oṣù kìíní tá a wà nínú rẹ̀ yìí, nípasẹ̀ akọ̀wé ìpolongo ẹgbẹ́ IPOB Emma Powerful, ń lọ sọdún mẹ́pẹ́ bẹ̀rẹ̀ láti oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni àṣẹ náà yóò bẹ̀rẹ̀ lóní pẹrẹ wípé kí àwọn ènìyàn tí ń bẹ lẹ́kùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n má ṣe jẹ màálù mọ́. Lẹ́yìn àṣẹ náà, ẹgbẹ́ kan tí wọ́n pè ní Coalition of Northern Group, CNG, nípasẹ̀ agbẹnusọ wọn Abdulaziz Suleiman, ni wọ́n ṣe àpèjúwe àṣẹ ẹgbẹ́ IPOB gẹ́gẹ́ bí ìdúnkokò mọ́ àwọn èèyàn ẹkùn àríwá tí wọ́n bẹ lẹ́kùn gúúsù ìlà oòrùn tó ń ti okòwò wọn. Ẹgbẹ́ CNG níbẹ̀ náà ni wọ́n ti wá pè pé kí àwọn ènìyàn ẹkùn àríwá kí wọ́n má ṣe ṣe okòwò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà Ìgbò tí ń bẹ lẹ́kùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Láàkó tó ń sọ̀rọ̀ lórí àtẹ̀jáde ẹgbẹ́ IPOB eléyìí tó tẹ ìwé ìròyìn Vanguard lọ́wọ́ lọ́jọ́ Ajé àná, nípasẹ̀ agbẹnusọ ẹgbẹ́ IPOB ìyẹn Emma Powerful, ó sọ ọdún mọ́ pé àwọn ò fòfin de àwọn ènìyàn láti má jẹran màálù mọ́ quality o. Wọ́n ní ohun táwọn kò fòfin de láwọn ìpínlẹ̀ lẹ́kùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà ni wípé kí wọ́n má ṣe da ẹran jẹ mọ́ lórí àwọn oko àwọn ènìyàn wọn. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n ń da ẹran jẹ yìí, wọ́n ń fipá bá àwọn obìnrin lájọṣepọ̀, tí wọ́n sì ń ba èrè oko àwọn jẹ. Wọ́n ní nǹkan táwọn ń jà fún lélẹ́yìí o, kì í ṣe pé káwọn èèyàn má jẹ ẹran màálù mọ́ láwọn ìpínlẹ̀ lẹ́kùn gúúsù ìlà oòrùn. Ìwé ìròyìn Vanguard ló gbé síta.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n tún gbá ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kaduna ó pa á láṣẹ lánàá òde yìí ìpè látàrí ibi tí nǹkan dé dúró ní ìpínlẹ̀ Kaduna, ààyè ti wà fún àwọn akẹ́kọ̀ọ́, wọn ò gbọ́dọ̀ lọ ilé ẹ̀kọ́ wọn ju ọjọ́ 4 lọ mọ́ lákòótá wà yìí lórí àti lè jẹ́ kí nǹkan bọ̀ ọ́ pò ní ìpínlẹ̀ Kaduna o. Àtẹ̀jáde alágbára eléyìí tí alákòóso ìyún kọmíṣánná fẹ́tù ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kaduna, Halima Lawal, eléyìí tó fìta lánàá ní ìlú Kaduna, níbẹ̀ ló ti ṣe lálàyé pé gómìnà Malam Nasir El-Rufai, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ó ti fò tẹ́lẹ̀, ó sì ti buwọ́lù wípé ààyè ti wà fún àwọn akẹ́kọ̀ọ́, ọjọ́ 4 péré òun ni kí wọ́n máa fi lọ ilé ẹ̀kọ́ wọn ní inú ọ̀sẹ̀ lákòótá wà yìí lọ, bẹ̀rẹ̀ láti àná tí í ṣe ọjọ́ 10 ní inú oṣù kẹ́ni ọdún 2022.
Àtẹ̀jáde alágbára eléyìí tí alákòóso fétò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kaduna tó fi ìta ó kà á sọ́wọ́ wájú, ó ní ìdí àkọ́kọ́ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kaduna tí wọ́n fi buwọ́lu àbájòfin ọ̀hún, òun ni wípé kò ní sáàyè fún àwọn akẹ́kọ̀ọ́ láti máa so mọ́ra wọn kó sì máa lọ́ mọ́ra wọn, eléyìí tí àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó fi ń légbà kan jọ̀rí sí ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, ẹ̀ka ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún eléyìí tó ń wò yóríyórí bí ọmọ ilé ìwé tẹ́wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ èyí, ààyè ó tún wà fún ìjọba láti lè wọ́nà àbáyọ tòun tí wọ́n fi wọ́nà eléyìí tí ètò ààbò ọ̀hún tí ó fi dúró re tó bẹ́ẹ̀ gẹ́ láàrin àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Kaduna. Daily Post ló fi ròyìn yẹn lélẹ̀.
Níbàámu pẹ̀lú ìwé ìròyìn Daily Post náà ta kọ́ṣọ́ lọ sójú òpó ìwé ìròyìn Daily Post. Níbẹ̀ ni ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, CP Frank Eboka, òun náà ló ti sọ̀rọ̀ o wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers wọn ò tí ì rí orúkọ àwọn ènìyàn 19 eléyìí tí wọ́n lọ́wọ́ sí jíjí epo orílẹ̀-èdè Nàìjíríà wà, léyìí tí gómìnà Nyesom Wike kéde rẹ̀. Àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ló wáyé lẹ́yìn ọjọ́ kan tí gómìnà Nyesom Wike tó kéde àwọn orúkọ kan gẹ́gẹ́ bí ènìyàn tí ìjọba ìpínlẹ̀ Rivers ń wá wípé wọ́n lọ́wọ́ sí jíjí epo orílẹ̀-èdè Nàìjíríà wà. Gómìnà Nyesom Wike òun ló sọ dímọ̀ pé kí gbogbo àwọn ènìyàn tóun kéde wọn yìí kí wọ́n ti lọ fara wọn kalẹ̀ fún olùléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers. Ṣùgbọ́n láago tí CP Friday Eboka tó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn, ó ní àwọn ò tí ì rí orúkọ wọn gbà ọ́, nígbà tí wàá fi àrídájú pé ọwọ́ yóò bá àwọn ènìyàn 19 ọ̀hún ní kété táwọn bá ti rí orúkọ wọn gbà. Friday Eboka ń lọ sọ eléyìí mọ̀ láago tó ń ṣe àfihàn ojú àwọn afurasí 18 eléyìí tí wọ́n fọwọ́ òfin mu látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà jíjí epo orílẹ̀-èdè Nàìjíríà wà, léyìí tó ní wọn yóò gbé wọn lọ sílé ẹjọ́ láìpẹ́ láì jìnnà ní kété tí ìwádìí bá ti parí lórí wọn. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ó yá, ẹ jẹ́ kẹ́mi ó tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní. Wọ́n ní látàrí ọ̀rọ̀ kan eléyìí tí ìjọba ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ tí wọ́n sọ wípé àwọn ti ṣetán láti fi náírà 10, èyí ₦10, láti fi kún owó ẹlẹ́rìndòdò, èyí ẹlẹ́rìndòdò tó ní ṣúgà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú. Àwọn ti fi ṣetán láti fi náírà 10 láti fi kún owó tí wọ́n rà ó. Wọ́n ní àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n sì ti ń fèsì sí ọ̀rọ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ṣe lálàyé pé ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbìdánwò láti gbé yìí, àwọn ò fara mọ́, bẹ́ẹ̀ wọn ò sì gbọ́dọ̀ gbé, àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan ò yan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, South West Zone of NANS, èyí ohun eléyìí tí ààrẹ wọn Ọlátúnjí Adégbòye tó fi ìta níbẹ̀ ló ti ṣe lálàyé pé ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n fẹ́ gbé yìí, òun ló kù díẹ̀ káàtó. Wọ́n ní àwọn ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà láti fi ìnira kún ìnira eléyìí tí àwọn ọmọ léde Nàìjíríà tí wọ́n ń kojú ẹ̀ ní. Wọ́n ní iṣẹ́ bá rántí, tẹ̀yìn ò bá gbàgbé, tẹ̀yìn bá ti wá gbàgbé, ẹ jẹ́ káwọ́ sáré náà yín létí wípé síwájú ọ̀rọ̀ eléyìí tí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n sọ yìí, òun ni alákòóso ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìnáwó, ètò òṣùná àti ètò gbogbo tó jẹ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, arábìnrin Zainab Ahmed ló ti ṣe lálàyé ní nǹkan ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn wípé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣetán o, gbogbo àwọn ohun mímu ẹlẹ́rìndòdò eléyìí tó bá ti ní ṣúgà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, wọ́n ti ṣetán láti fi náírà 10 kún iye tí àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n rà á tẹ́lẹ̀. Wọ́n ní kẹ́ ẹ wá máa wo èrèdí pàtàkì tí àwọn fi fi náírà 10 yìí kún àwọn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mu tó ti ní ṣúgà ní pé ọ̀nà tí wàhálà tó fi ń débà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ìlera lórí àwọn ohun mímu tó ní ṣúgà púpọ̀ púpọ̀ jù yìí, ó ti lágbára jù. Wọ́n ní ìdí rẹ̀ tíjọba fi wò ó pé ọ̀nà wo làwọn fi lè dín ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lẹ́ka ètò ìlera àti ibi tí wọ́n ti mú ohun tó ní ṣúgà yìí kù. Ọ̀nà táwọn rò pé àwọn lè fi dín kù ní pé káwọn fi ₦10 kún táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rà tó bá ti ní ṣúgà. Ẹ̀yin kọ́ yìí, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ti fárígá. Wọ́n ní ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ fowó kún. Tẹ́ ẹ bá fowó kún, àfàìmọ̀ kí nǹkan máa yan lẹ́ka àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, quality o. Ṣọmọ ẹni tí ń jẹ́ mọ́fà mọ́fà mọ́fà?
Mi mọ̀, ṣùgbọ́n mo gbọ́ oko ẹ̀ rí.
Ee, ṣèbí wọn náà ló ní Ismaila ní jẹ́ tẹ́lẹ̀.
Mo mọ̀ pé Sùmọ̀hílà ni.
Ẹ ẹ sì mọ ọ̀rẹ́ rẹ ni.
Nìṣó ńlẹ̀, mi ò mọ̀ rí, nìṣó ńlẹ̀.
Àjọ tó bó ń ṣe owó olùkúmọkùmọ àti wọ̀dà nílẹ̀ wa, EFCC, lọ́jọ́ ajé àná wọ́n tún lọ́ọ́ fi kélé òfin gbé afurasí alújìbìtì lórí ẹ̀rọ ayélujára Ismail Mustapha tí gbogbo èèyàn mọ̀ sí Mọ́fà. Wọ́n fọwọ́ òfin mu lórí ẹ̀sùn ìwà àjẹbánu wípé ó ń ṣe jìbìtì owó Bẹ́ẹ̀ ni ó sì ń lu àwọn ènìyàn ní jìbìtì. Àfúrásì ọ̀hún náà ló ń jẹ́jọ́ ní ìbámu pẹ̀lú iléeṣẹ́ rẹ̀ Ismalob Global Investment Limited lórí àwọn ẹ̀sùn 22 eléyìí tí wọ́n fi kàn án léyìí tó ní ṣe pẹ̀lú lílu jìbìtì lórí ẹ̀rọ ìjára léyìí tówó rẹ̀ lé ní bílíọ̀nù 32 náírà, ₦32.9 billion. Òun náà ni wọ́n ní ó lu jìbìtì rẹ̀ o lórí ẹ̀rọ ayélujára. Tí ó bá gbà pé Mọ́fà ni wọ́n kọ́kọ́ fọwọ́ òfin mu lọ́jọ́ 18 oṣù kẹwàá ọdún 2019 ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe láàkó tó ń gbìyànjú láti wọ bàálù lọ sí orílẹ̀-èdè lọ sílẹ̀ Dubai láti ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ EFCC. Mọ́fà wọn ni wọ́n sọ ọdún mọ́ pé iléeṣẹ́ rẹ̀ tó forúkọ rẹ̀ sílẹ̀ òun náà ni wọ́n lò láti fi gba ọ̀pọ̀lọpọ̀ owó eléyìí tó yẹ pé wọ́n lu àwọn èèyàn ní jìbìtì ni o káàkiri àgbáńláyé. Òun náà ni Mọ́fà ti ń gbowó lọ́wọ́ àwọn ọmọ yahoo yahoo kó lè máa gba ìdá tirẹ̀ nínú owó tí wọ́n bá gbà. Ní báyìí ọwọ́ ti bà á, ó sì ti wà lákọlò àjọ EFCC. Ojú òpó ìwé ìròyìn Platform Times níbẹ̀ mo ti ròyìn náà kà.
Nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní bákan náà lókòso.
Quality o.
Àjọ ìjọba àpapọ̀ eléyìí tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka wọ̀nà tòun ti ẹ̀ka ètò ọrọ̀ ajé, EFCC, àwọn náà ló sì ń sọ̀rọ̀ lápá bí wọ́n ní ní ọdún 2021 eléyìí tá a lò tán, àríṣe laríkà àríkà tẹ rí yẹn, òun ní bàbá ìrègùn mílíọ̀nù lọ́nà 52 náírà, abatẹ 152 billion, òun ni àwọn rí gbà lọ́wọ́ àwọn jàǹkóríkò alójìbìtì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ gbọ́rọ̀ ìyẹn lẹ́kùnrẹ́rẹ́, ọyẹ ìwà nǹkan fìdílé. Ẹni tí í ṣe ọ̀gá àgbà lẹ́ka ètò ìròyìn tó ti kàn sí ará ìlú nílé iṣẹ́ àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gbẹ́ni Wilson Uwujaren ló ti ṣe lálàyé oníṣẹ́ rí owó eléyìí tí àjọ ọ̀hún tó rí gbà lọ́wọ́ àwọn jàǹkóríkò eléyìí tó jẹ́ pé kò sí iṣẹ́ méjì tí àwọn yàn láàyò ní orílẹ̀‐èdè Nàìjíríà ní kí wọ́n máa jí owó orílẹ̀‐èdè Nàìjíríà kó, kí wọ́n máa jí ọrọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n máa gbà ń pàkọ́ lọ síbi tí ẹnikẹ́ni ò mọ̀. Bílíọ̀nù lọ́nà 52 náírà, ₦152 billion, òun làwọn rí gbà padà ní ọwọ́ wọn o. Àtẹ̀jáde eléyìí tí Uwujaren tí í ṣe alukoro fún àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi ìta níbẹ̀ ló ti pè fún ìrànwọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó pè fún àjọṣepọ̀ àwọn òṣìṣẹ́ alájọ elétò ààbò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó tún pè fún àjọṣepọ̀ wọn tòun ti àwọn tó wà lẹ́ka ètò ìṣàkóso àti àwọn tó wà lẹ́ka ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ègbé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ọ̀hún kí èròǹgbà wọn láti fọ orílẹ̀‐èdè Nàìjíríà mọ́ kúrò nínú ìwà ìbàjẹ́ kó fi lè wá sí ìmúṣẹ. Platform Times ló fi ìròyìn yẹn lélẹ̀. EFCC recovers ₦152 billion in 2021. English.
Lójú ewé kẹrin ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, wọ́n ní ó ṣe bí ẹni pé ó dàbí ọdún ìjínigbé ní oní ìpínlẹ̀ Imo, pàápàá jùlọ ní ìlú Òwèrè, pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn agbébọn òun náà ni wọ́n jí agbẹnusọ tẹ́lẹ̀ rí fúnlẹ́gbọ̀n aṣòfin ìpínlẹ̀ Imo gbé, Lawan Doruji, àti ìyàwó alága ìjọba ìbílẹ̀ Okigwe nígbà kan rí, ìyẹn Frank Onúwèrè, nígbà tí wọ́n tún jí ọba aláyé kan gbé. Ọba aláyé náà ni wọ́n jí gbé lágbè Mbomiri lábẹ́ ìjọba ìbílẹ̀ Baitoli ní ìpínlẹ̀ Imo. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ ń ṣojú rẹ̀ eléyìí tó bá àwọn oníròyìn sọ ní ìlú Òwèrè ń lọ sọdún mọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ o ní nǹkan bíi aago 2 ọ̀sán lọ́jọ́ Àìkú. Ó sọdún mọ́ pé àwọn ajínigbé náà òun náà ni wọ́n ṣòro bí agbọ́n o nínú ọkọ̀ kan eléyìí tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kọ̀ṣẹ́kọ̀ṣẹ́ tí wọ́n ṣekú pa èèyàn kan nígbà tí ènìyàn méjì farapa. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn ajínigbé náà ó ní wọ́n gba ọkọ̀ Range Rover eléyìí tó jẹ́ ti ọba aláyé ọ̀hún tí wọ́n sì fi tipátipá wọ bọ́lẹ̀ nígbà tí wọ́n gbé ọkọ̀ ọ̀hún sá lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sún àsálà fún ẹ̀mí wọn òun náà ni wọ́n farapa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ni wọ́n ní wọ́n ti olókoòwò kan tí wọ́n jí gbé ní ìlú Òwèrè tí gbogbo èèyàn mọ̀ sí ECB. Àbájáde fi hàn pé ECB náà ni wọ́n jí gbé o láàkó tó gbìyànjú láti lọ wo eré bọ́ọ̀lù. Kọ́nà má jẹ́ wo eré bọ́ọ̀lù dáràn ni o. Ojú ewé kẹrin ìwé ìròyìn Vanguard níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta o. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní wà fún yín láti máa wò wá rékété o. Ẹ kàn tọ́ ṣàṣàṣà kódi rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹ́ wá tẹ Splash FM 1067 rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality Tòun ti táyì rẹ̀ lọ́rùn bí okùn ẹran, àfi sùúrù báyìí o. Rékété náà lẹ́tùn máa wo Lẹ́kan Adéríbigbé ní apá sí mi. Lẹ́kan, má gọra rẹ̀, má dúró bí ọ̀pẹ tí náà mú léwu. Ṣé wọ́n kò rí bó ṣe ń lọ ní mọ̀mọ́ gọra rẹ̀ o. Ọ̀yá, ẹ̀jẹ̀ ń tọ́ kó tún di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook tòun ti ojú òpó Nàìjíríà Tribune tó jáde fún tòní lókòso. Ìrẹ́ka ìròyìn kan eléyìí tó ní í ṣe pẹ̀lú Tinubu lẹ́ẹ̀kan, balance ìròyìn yẹn rèé lápá bí. Wọ́n ní lánàá òde yìí, ní kété eléyìí tí ẹni tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Èkó, èyí ọ̀kan gbòógì lára àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, jàgàbá ń gbogbo ilẹ̀ adúláwọ̀, wọ́n níbẹ̀ ló ti ṣe lálàyé ní kété eléyìí tó parí ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lánàá tó jáde. Làwọn oníròyìn nílé Nàìjíríà ni wọ́n gbáya pé, "Your Excellency, Your Excellency Bọ́lá Tinubu, ẹ dákun, ẹ gbọ́ná, kí ni èrèdí pàtàkì eléyìí tí ẹ ṣe wá ṣe ìpàdé alágbára tó tún wá jẹ́ alátìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari?" Wọ́n ní bẹ̀ẹ́ni Bọ́lá Ahmed Tinubu ló ti bọ́ síta gbangba wálíà. Ó ní èrèdí àkọ́kọ́ eléyìí tí mo fi wá ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni pé mo fẹ́ fi èròǹgbà mi hàn fún Buhari pé tó bá ti di ọdún 2023, nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ní ọdún 2023, èmi Bọ́lá Tinubu mo fẹ́ díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀ yìí o. Ìyún ení. Ẹ̀kejì ń bẹ̀ eléyìí tí mo fi wá ṣe ìpàdé pàtàkì pẹ̀lú ààrẹ Muhammadu Buhari, òun ni pé àpérò ti ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ àpérò gbogbogbò eléyìí tó ń kànlẹ̀kùn gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà yìí láti wá wọ́nà àbáyọ bí àpérò ọ̀hún bí ó ṣe lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ kò dín méjì. Wọ́n ní èrèdí kẹta eléyìí tí mo fi wá ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ni wípé ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìlọsíwájú lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí ó yẹ kó tún máa jẹyọ níwọ̀nba ìgbà tó kù sáàtà kí ààrẹ Muhammadu Buhari kó kó àṣà rẹ̀ kúrò nípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun ni mo tún wá bá Buhari sọ. Kò dín mẹ́ta. Ó ní ẹlẹ́kẹrin ẹ̀ eléyìí tí mo fi wá ṣe ìpàdé pàtàkì pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ni pé mo fẹ́ wá ọ̀nà tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó gbà láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, èyí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, láti wọ́nà àbáyọ sọ́rọ̀ àtúntò eléyìí tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí mo fi wá ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ni ẹ. Wọ́n ní kíni Tinubu kí ló gúnlẹ̀ sí? Làwọn onírè ní wọ́n bá tún tàkúrọ̀sọ béèrè sí pé, "Your Excellency, ẹlẹ́ẹ̀fẹ́ díje dupò ààrẹ, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ńkọ́? Káyọ̀dé Fáyẹmí ńkọ́? Yahaya Bello, gómìnà ìpínlẹ̀ Kogi ńkọ́? Àwọn èèyàn kànrìnkàn lọ́lọ́gọ̀ òjọ̀kan, Aminu Tambuwal, eléyìí tá a ti ń gbọ́ wípé wọ́n òun náà mà fẹ́ rọ̀ọ̀nù ní ọdún 2023, ẹ ti ṣàwọn ọ̀yún sí?" Wọ́n ní bẹ́ẹ̀ ní Tinubu ti ní, "No, no, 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 Bọ́lá Ahmed Tinubu ló kọ tèmi, mo lè sọ̀rọ̀ forúkọ tèmi, mo sì ti fi èròǹgbà mi hàn fún Buhari pé èmi fẹ́ rọ̀ọ̀nù, mo fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023 o. Ṣe ráwọn èyí tẹ́ ẹ dákọ̀ òun, ẹ jẹ́ kí kálukú náà máa kéde lápá ọ̀dọ̀ tiwọn ohun tí kálukú bá fẹ́ ṣe, ṣùgbọ́n òun Jagaban." Oh my God, ìròyìn ń bẹ lójú ewé kejì jàre Nàìjíríà Tribune tó jáde fún tòní, ẹ kà á sọ́wọ́ wájú.
Lójú ewé kẹfà ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, ẹjọ́ ò tí ì tán lórí iléèwé Dowen College ní Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó lánàá òde yìí, pẹ̀lú bí iléèwé náà wọ́n ṣe kéde rẹ̀ wípé à ń dúró de ìjọba ìpínlẹ̀ Èkó ni o láti fún wa ní àṣẹ bóyá lè tẹ̀síwájú ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ padà fún ti sáà ẹlẹ́ẹ̀kejì. Ìgbésẹ̀ ló wáyé pẹ̀lú gbajúgbajà agbẹjọ́rò ní tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Fẹ́mi Fálànà kó ọ̀hún òun ni wọn yóò fìdí ẹ̀ múlẹ̀ tí wọn yóò sì tú àwọn àṣírí kan bí ìjọba ìpínlẹ̀ Èkó bá dánwò láti ṣí iléèwé Dowen College padà lórí ikú Sylvester Oromoni. Ìgbésẹ̀ yìí òun náà ló wáyé pẹ̀lú bí ọ̀kan lára àwọn ọ̀gá àgbà ní iléèwé náà, Fọlárìn Ṣọ́bọ̀, bó ṣe ń kópa lórí ètò kan léṣe amóhùnmáwòrán. Níbẹ̀ ló sọ dímọ̀ pé níwọ̀n ìgbà tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti dá sí ọ̀rọ̀ ọ̀hún, àwọn ò láṣẹ kankan lórí rẹ̀. Wọ́n ní ikú Sylvester Oromoni kò sẹ́ni tí ó dùn ó, wọ́n ní tábà ní ẹni tí ó dùn kóun náà lọ lu ọmọ rẹ̀ pa, ṣùgbọ́n àwọn ń kédàárò lórí ikú Sylvester Oromoni. Àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn náà ń ṣe inú àwọn náà dùn, àwọn olùkọ́ gbogbo wọn náà ni wọ́n ń banújẹ́ lórí ikú Sylvester Oromoni, ṣùgbọ́n ó kùn sọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó láti pa á láṣẹ fún wọn bóyá àwọn yóò sílé ìwé padà tàbí àwọn ò ní sílé ìwé padà. Tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tí yóò máa sọ̀rọ̀ tó ń bá oníròyìn sọ̀rọ̀ yẹn, CP Hakeem Odumosu, ó sọ ọdún mọ́ pé àmọ̀ràn òfin láti ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń ṣètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó ní wípé.
Àwọn ọmọ ọ̀hún wọn ò rí nǹkan kan lórí wọn, tàbí wọ́n hùwà àbàjẹ́, tàbí wọ́n hùwà ìpànìyàn àbí ìṣeniníṣekúṣe tí wọ́n fi kàn wọ́n. Nígbà tí Fẹ́mi Fálànà yóò máa sọ̀rọ̀, ó nítorí pé ẹ̀rí tààtù lára àwọn ọmọ yìí tàbí ẹ̀rí àmì kankan lára wọn kò túmọ̀ sí pé wọn ò lè hùwà àjẹbánu o, nítorí wípé àwọn tíjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni o. Òun yóò máa wo ibi tí yóò já sí, bóyá ìjọba ìpínlẹ̀ Èkó yóò ṣí iléèwé Dowen College padà. Ẹ fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ nípa ìròyìn ọ̀hún, ojú ewé 6 ìwé ìròyìn Vanguard, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ó yá, ẹjẹ́ sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Iṣẹ́ rí tá a bá lọ tá a bá padà dé, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọn ò pe Rẹfúrẹ́ndì Kúkà o, wọn ò pe Rẹfúrẹ́ndì Kúkà o. Ẹ fẹ́ gbọ́rọ̀ ìyẹn lẹ́kùnrẹ́rẹ́, bó o lọ̀rọ̀ ṣe lọ, bó o lọ bẹ́ ṣe kú, bó o ní iṣu ṣe kú tí ọ̀bẹ ṣe bẹ́, ẹ gbọ́ lórọ̀ ní ojú ewé 2 ló wà. Ó yá, dámì dúdú ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsó má jò ó dọ̀nà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ọdún yìí á sàn wá síre, á sàn wá sáyọ̀.
Kí ọdún ó lè sàn wá síre, sàn wá sáyọ̀. Ẹ ti gbọ́ nípa Frabjos Farmers Club, FFC. Èyí ní àǹfààní ńlá iléeṣẹ́ Frabjos Family Estate and Investment Limited gbé kalẹ̀ fún àwọn àgbẹ̀ àroko bọ́dúndé láti darapọ̀ pẹ̀lú ₦15,000. Pẹ̀lú ₦15,000 yìí ni wọ́n ti gba ilẹ̀ plọ̀tì kan ní Kọbapẹ́ tàbí Ọbafẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ FFC. Àwọn àǹfààní tó wà níbẹ̀ pọ̀ yéye o. Ẹgbẹ́ ni yóò bá yín roko, dáko àti kórè tí yín ni kẹ́ẹ̀kan máa gbélé pawó. Ìdánilẹ́kọ̀ọ́ máa wà lórí bí ó ṣe máa tẹ̀síwájú nínú FFC. Ẹ wá darapọ̀ mọ́ wa lónìí kí ẹ máa jèrè gọbọi nínú iṣẹ́ ọ̀gbìn. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Frabjos Family Estate and Investment Limited tó wà ní Jídé Jones Way, beside Ira Kitchen, Òkèléwó, Abẹ́òkúta. Telephone 08058015535, 08058015535. Ẹ wá darapọ̀ mọ́ Frabjos Farmers Club lónìí fún ìlọsíwájú rere. Terms and conditions wà o.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tóníbàárà pẹ̀sẹ̀. Nílé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Bí owó tó fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́, lọ́sàn wọn bá tó wà sílé ìta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan, wàá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ̀ ọ́. Wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ni, ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí, máa sọ fẹ́nìkan, máa tún sọ fẹ́nìkan, ó yá tún já jọ sọ fẹ́nìkan pé òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Rí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó, sí mọ̀ kan tún wà ní Láfẹnwá ládojúkọ First Bank. Pé 09060846451. Sí mọ̀.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín tá 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR, ọ̀rẹ́ àgbẹ̀ abisuyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù kìíní ọdún tá a wà yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ká tó lọ gbẹ̀ ìpè ẹ̀yìn aráalé, ó ka kókó rìn kan ká tó lọ polówó ọjà.
Lónìí bá tètè.
Nítorí ìjọba àkókò ni.
Lójú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune, ìjọ ọmọlẹ́yìn Kristi Catholic ẹkùn ti ìlú Sokoto òun ló ti ṣe lọ́làyé o. Wọ́n ní Reverend Kuka, eléyìí tí ìròyìn tó ń gbé káàkiri pé àwọn òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi kélé òfin gbé Reverend Kuka, tí wọ́n sì ti ránṣẹ́ sí i pé kó wá sọ tẹnu ẹ̀ látàrí ọ̀rọ̀ eléyìí tí Reverend Kuka àwọn tó sọ ní ọjọ́ àyájọ́ Kérésì. Wọ́n ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kan òun ní ọ̀rọ̀ wọn àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé ìkéde tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó kan ará ìlú nínú ìjọ ti Kátólíìkì ní ẹkùn ti ìpínlẹ̀ Sokoto, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé àhesọ ọ̀rọ̀ kan tó ń jẹ́ rìnrìn káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jọ ní apá àríwá orílẹ̀-èdè yìí, wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n ti ṣẹ́wọ́ sí Reverend Kuka wípé kó wá sọtẹnu ẹ̀ látàrí ọ̀rọ̀ eléyìí tó bá àwọn ọmọ ìjọ rẹ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ ní ọjọ́ àyájọ́ Kérésì eléyìí tó kásẹ̀ ńlẹ̀ yìí. Níbẹ̀ ni Christopher Ọmọtọ̀ṣọ́, eléyìí tí akọ̀wé ìkéde tòun ti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ará ìlú nínú ìjọ Kátólíìkì ní ìpínlẹ̀ Sokoto, níbẹ̀ ló ti ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kan òun ní ọ̀rọ̀ ọ̀hún, àjọ DSS ò pé Kúkà, wọn ò ní kó wá sọ tẹnu ẹ o, ẹ bẹ̀rù Ọlọ́run. Òun ní ìròyìn yẹn wì, no invitation from DSS to Kuka. English, ojú ewé kejì ló wà nínú ìwé ìròyìn Nigeria Tribune.
Láago 5 ìrọ̀lẹ́ òní, òun náà ni orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ Super Eagles.
Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ mi.
Àwọn ọmọ ẹ̀ wò.
Àwọn ọmọ mi.
Ó dárúkọ agbábọ́ọ̀lù márùn-ún kọ Super Eagles.
Nìṣó Sport kọ́ la fẹ́ kà.
Àti orílẹ̀-èdè Egypt, wọn yóò kojú ara wọn.
Àwọn ọmọ mi.
Kọ́lọ̀ ń jẹ́ ajáwé olúborí láṣẹ Elédùmarè. Austin Eguavoen ọ̀làkọ́nimọ̀gbá wa.
Ṣé tá a ti jáwé olúborí already? Ó tún sọ pé
07044001067 tàbí 08174441067 lẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ tí wọ́n fi láǹfààní ẹ̀ láti dá sétò. Hello, ta ló wà lójú òpó dámì gbépè yìí? Hello.
Ẹ káàárọ̀ sà. Ẹ ṣeun. Àmín. Ok. Àmín, àmín, kókó nù. Ẹ ṣeun, adúpẹ́. Ẹja tó yẹn tó wà ń bẹ̀. Hello. Lójú òpó Facebook, àwọn èèyàn ti pọ̀ ń bẹ̀. Ẹlẹ́mìídé Bọ́lú, àwọn wọn ń gbóṣùbà káre fún wa. Ṣọpẹ́yìn Òkìkí Ọlá, Akeem Ọdúnbàkú, Owó Tútù, Ayọ̀bámi Akínadé, Lawal Isa Alabi, Adébáyọ̀ Olúwaṣèyí, Ọlọ́run ní Ṣọlá Àkàndé, Abíọ́lá Bẹ́lẹ̀ Aránniyáyá láti ìlú Ìsẹ́yìn, tòun ti Adégbọlá Rahman, Alhaji Imam Wahab Jẹ́jẹ́, Fámúyíwá Sunday, tòun ti Michael Adéwùmí. Àwọn èèyàn yìí wọ́n ń gbóṣùbà káre fúnkànnì Ọmọlúwàbí ni. Hello.
Ẹ̀lú, ẹ̀ka àwọn ẹ̀kọ́ ojúmọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Ọlọ́run máa nípa làkà rẹ̀ ní ṣubú lágbára Ọlọ́run.
Àmín.
Aṣíwájú Fatai láti Ewu Ẹ̀wọ̀n Kingdom. Ẹ lórí àwọn tó ń jáde tó ń kà ní 2023 lẹ́yìn wọn bá yẹ kó dìgbà yẹn náà. Ọlọ́run ló mẹ́tò máa dọ̀la lágbára Ọlọ́run, kájọ̀la kájọ̀la lọ ni. Ẹ̀tọ́ dẹ̀ máa débẹ̀ tó máa Nàìjíríà lọ́rùn nìkan ló máa gbé sílẹ̀ lágbára Ọlọ́run, Nàìjíríà yóò ní ìbàjẹ́. Lè ṣe yóò ní jẹ́lẹ̀ ṣẹ́ pé
Ẹ ṣe, àdúpẹ́. Hello. Hello, ẹ káàárọ̀ o. Ó kọ yín sà. À ń gbọ́ yín sà.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o. Quality Òkè o.
Thank you.
Mo dẹ̀ kí Ọlámilékan Lókòtò. Orúkọ tèmi ní Táyé Tápà, ọmọ yẹn Tápà, Mr Network láti ìlú Abẹ́òkúta. Eléyìí tí dá sí èyí tí bàbá wa Ahmed Tinubu tí wọ́n lọ sọ́dọ̀ ààrẹ bẹ́ẹ̀ tí wọ́n sọ pé 2023. Ẹ Ọlọ́run ló mọ̀ gbà ẹ̀, agbára Ọlọ́run 2023 á tún bá gbogbo aláyé tó kò sẹ́ni tó mọ̀ là kí wọ́n jọ ń tó Ọlọ́run kàn ṣe sùúrù. Nàìjíríà bó ṣe rí yìí, àláìkí rẹ̀ àláìkí ẹ̀ kán jọ ń tó Ọlọ́run kán bá wa tún ṣe báyìí, Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Nàìjíríà ò ní dàrú, ogun state wa ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ẹ ṣeun, àdúpẹ́. Lójú òpó Facebook, Princess Ọláìfá Tèmítáyọ̀ Mustapha, àwọn ń gbóṣùbà káre fáwọn atọ́kùn tòun ti kàn ní ojúlówó ọmọlúwàbí ni. Sanitary Akínọlá, àwọn ní ẹ̀dákúná kí ni láàríjà owó eléyìí tí àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń gbà bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀nfà bílíọ̀nù lọ́wọ́ tó ń fojoojúmọ́ gbà lọ́wọ́ àwọn jàǹkóríkò àjọwọ́ òlùkó tó jẹ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà tún ń yá owó láti fi gbọ́ bùkátà. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńbẹ. Wọ́n ní àwọn èèyàn eléyìí tó jẹ́ pé ebi ń pa wọ́n tí wọ́n ń jí búrẹ́dì, wọ́n ní àìmọye ẹ̀wọ̀n òun ni wọ́n ń fún irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ láìmọye ọdúnmọ́dún. Wọ́n ní ṣùgbọ́n àwọn jàǹkóríkò yìí tó èmi nílé káúntì ẹ̀kọ́ yẹn jù bẹ́ẹ̀ lọ sà. Ẹ ṣe àdúpẹ́ o.
Hello.
Ẹ ṣeun, àdúgbò, à ń gbọ́ yín. Ìyẹn ti re Ibrahim Yusuf Bintilaye, Akindot Ìdòwú Saheed, Ọdúnayọ̀ Bíọ́lá, Ọlá Hasan, Ògúnlẹ̀yẹ Solomon, Razak Uthman Abiodun, tòun ti Táyọ̀ Oyèbọ̀dé àti Yétúndé Badru, ìyún Yetuns. Gbogbo àwọn èèyàn tí mo dákọ̀ yìí, Dan Olú Ọ̀nàsànyà, àwọn sọ wípé wọ́n ní ok, màá kàyún létà. Ẹ̀jẹ̀ agbọ̀n táwọn èèyàn sọ lójú òpó.
Hello. Ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín sà. Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣe sà. Dalolú Ọ̀nàsọ̀yà, àwọn ní bí Bọ́lá Ahmed Tinubu Jagaban bó ṣe jáde síta wípé òun fẹ́ díje dupò ààrẹ ní ọdún 2023 yìí, wọ́n ní ó dáa pọ̀. Wọ́n ní àwọn ẹni yòókù náà tí àwọn náà fẹ́ díje dupò ààrẹ ní ọdún 2023, káwọn náà bọ́ síta gbangba wálíà kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọjú àwọn tó fẹ́ díje dupò ààrẹ. Wọ́n ní wọ́n ṣàdúrà o, wọ́n ní kọ́lọ́n kó ṣàjọ́ ká má tún wọ wọ́n sàǹsì míì lọ́dún 2023, kó má tún jẹ́ pé nira míì lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọmọ Nàìjíríà ó tún kọ́ sí lọ́dún 2023. Àmì tòun ti àdúrà tẹ gbà, ṣé ká gbé pè kan sí i ní.
Hello.
Ọ̀ya.
Hello.
Hello. Wò kejì, wò kejì, má gọ́ra rẹ. Hello. Ah, ìkejì náà tún ti já já mọ́ lọlé. Ibi láti máa ṣẹ́rí padà wálé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Ìpàdé èmi àti yín ó dorí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ òní. Ètò Ojú Abẹ lánàá lẹ́gbọ́ tẹ́lẹ̀ láìkí ẹ̀ ṣe eré yìí tẹ́ẹ̀tún gbọ́ nírọ̀lẹ́ òní, ẹ̀ tún kó o jẹ púpọ̀ torí pé sípíkà ìpínlẹ̀ Ògùn, abẹnugan lẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Right Honourable Ọlákúnlé Olúọmọ, wọn gúnlẹ̀ bí àtẹ̀mí àti sípíkà á máa mú nǹkan lẹ́ ńrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ. Quality tòun ti Honourable Olúọmọ, ẹ̀jẹ̀ á pàdé lórí ètò Ojú Abẹ. Kí la fẹ́ gbéyàwó náà? Ẹ láìkí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn ni. Títí ìrọ̀lẹ́ ọ̀hún, Ayọ̀mídìí Adétúnjì, Mr Quality, International Radio Khalifa, ẹ̀yin kọ́ yìí. Thank you.
Tí ìgbà míì tá a máa láǹfààní láti pàdé lórí ìkànnì ọmọlúwàbí tí ní tòótọ́, Lẹ́ẹ̀kan Adérìgbìn lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lòkóso Ìsẹ́yìn ọ̀rọ̀ ní mí, ọmọ ìbẹ̀dìmọ̀ kò dìgbà.
Thank you.